Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tí a bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́tì máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wá sí wa tá a sì yàn ní wa.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وصحابه وسلم.
Ọlọ́run bá wa kí Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kí Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo yẹn kí afa wa afa ńlá, yarhamakallah. Ọlọ́run bá wa kí àbá wa làjí àgbà.
آمين.
Bá wa kí afa àgbà.
آمين.
Bá wa kí oníwàásí àgbà yìí.
آمين.
Bá wa kí gbogbo àwọn àlùfáà pátá.
آمين.
Láì yọ ẹnìkan lẹ̀.
آمين.
Ọ̀rọ̀ wa lálẹ́ yìí ni okùn ẹbí. Gbogbo àwọn ọmọ ìyá wa tán bá mú wa lórí line jákèjádò ayé, Europe ni, London ni, America ni, gbogbo mi yòówù tí wọ́n ti ń wò wá báyìí bá ti jókòó yìí, láwọn ọmọ ìyá wa tí wọ́n fẹ́ràn wa, tí wọ́n jẹ́ olólùfẹ́ wa, tẹ́ni tó ti pé àti ẹ̀ mọ̀ rí, àmọ́ dúró yín sì ń gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run sábà wa ṣorí ẹ̀ fún gbogbo wọn.
آمين.
Wa'dullahi haqqan. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí, ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí, òun ni okùn ẹbí. Báwo ló ti ń ṣe bí tiẹ̀? Bó ló ti ń ṣe ẹbí tiẹ̀? Gbogbo ẹ̀yin ìyá wa pátá, Ọlọ́run bá san yín lẹ́san lóore. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ẹ̀rí kílẹ̀ wá gbọ́ nísìnyí, kílẹ̀ wá gbọ́ lára alẹ́ bó bá ti dákẹ́. Ẹni ọba gúnrí kò ń bí ọ̀rọ̀ èmi Ọlọ́run tí ọba wọn gbọ́, àbí kò fẹ́ gbọ́ ni, àbí ń gbọ́ ọ̀rọ̀ yẹ̀yẹ́ ló pè. Wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka.
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا.
La ilaha Ah, wọ́n wáyé pé mo dá àwọn tó kéwú mọ̀ ni àwọn alábàá pé wọ́n máa jòkó lọ́wọ́ wájú, òun ni máa fi dùn. Wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka.
ومن أعرض عن ذكري
Ẹni bá gúnrí kúrò níbi ọ̀rọ̀ èmi Ọlọ́run.
فإن له معيشة ضنكا.
Ah, Ọlọ́run ní dájúdájú fa inna lahu ma'ishatan danka. Wọ́n pè é ló sẹ̀mí tí ó le, ìsẹ̀mí tí ò ní gbádùn. Ọlọ́run tó wá ní lẹ́yìn yìí mu.
ونحشره يوم
Ah,
ونحشره يوم القيامة أعمى.
Irú ẹni bẹ́ẹ̀, èmi Ọlọ́run ó tún wá gbé dìde níjọ́ àlùkìyàmà. Bóun ní ti gbé dìde rí àmà yọ fọ́ lójú, kò ní rí náà. Àti bọ́ bá ti gbàgbé Ọlọ́run, ààbò ogun rí kú ò níbi ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀yà afọ́jú tètè ya abẹ káfíńtà irú ọ̀pàtọ̀ ọba fẹ́ àtàyé ní ìrìn òtí mú dání, ó ṣe babi yálà àṣírí yàbò níwájú Ọlọ́run jọ́ àlùkìyàmà.
قال ربي لما حشرتني أعمى.
Orí máa ní ọgbọ́dọ̀ fa o. Qala rabbi, ṣé rọ́bì mẹ́bẹ̀ ni? Qala rabbi lima hashartani a'ma, lima hashartani a'ma. Ṣe àdìbà wọn.
قال ربي Lima hashartani a'ma.
Bọ́lá bá gbé ẹ̀dá ní dìde níwájú Ọlọ́run jọ́ kìámà láfọ́jú, yóò wá kọjú sọ́lọ́run. Rọ́bì, Ọlọ́run ọba mi, lima hasharitani a'ma. Èsì tó wá gbé mi dìde láfọ́jú lónìí Ọlọ́run. Wákàdí kuntu basira. Mo rí náà ńgbà tí ń bẹ láyé, mo rí náà dáadáa Ọlọ́run, èmi ìsàfọ́jú.
Qala rabbi lima hashartani a'ma.
Èsì tó gbé mi dìde láfọ́jú.
Wa qad kuntum basira.
Wákàdí kuntu basira. Náwù lọ mọ̀ wò, náwù ní dààmú ẹ̀ báwọn.
Kuntu basira.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń kéwu lọ́wọ́, ẹ má fi kéwu ṣe yẹ̀yẹ́ ẹ wà Abdulkarimi.
Qala rabbi lima hashartani a'ma.
Ẹ kéwu dáadáa o. Wákàdí kuntu basira. Qala kadhalika atatika ayatuna fanalika al-yawma tunsa. Ẹ kéwu dáadáa o.
Hashartani.
Ẹ kéwu dáadáa.
Wa qad kuntu basira. Qala kadhalika
Atatika ayatuna fanasita wa kadhalika al-yawma
tunsa.
آه ربي لما حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها. Bóun bá ti ń bi Ọlọ́run lórí ìjọ àlùkìyámà pé èéṣe Ọlọ́run tó ní dìde láfọ́jú, mo rí náà ńgbà tí ń bẹ láyé. Ah, Ọlọ́run ò ní bẹ́ẹ̀ ni.
Qala
Kazalika atatika ayatuna. Àwọn Ọlọ́run, ah, àwa náà àfàwọn àmì wa ránṣẹ́ amúwa bá òun gbà tó ń bẹ̀.
Fanasita.
Fanasitaha, ìwọ náà gbàgbé ẹ̀, ọ̀ wò ọ̀ tẹ̀lé. Wakadhalika al-yawma tunsa, ẹ̀sìn dákẹ́.
Wa kadhalika al-yawma tunsa.
Wakadhalika al-yawma tunsa. Bàbá wa ọ̀rẹ́ bàbá wa àgbáyé. Wakadhalika al-yawma tunsa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn náà lọ́hùn tunsa, àwọn náà gbàgbé wọn náà lónìí. Ẹ wọ́n kan sẹ́ni bọ́lá wọn sọ bá a bò sí. Ẹbí rẹ lọ́ mọ̀ pé ẹbí ni. O lè rójú rí Ọlọ́run lára ẹbí, o lè ṣàgbákò Ọlọ́run lára ẹbí. Àwọn míì bẹ nísìnyí àlùkìyámà, ẹbí ni ó mú wọn wọná. Wọ́n ń kírun, wọ́n ń gbàwẹ̀, kọ́dọ̀ eyín máka mẹ́rin ní àwọn eyín òsì yóò sì wọná. Kò tọ́jú ẹbí ẹ̀. Ẹbí rẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn aráalé rẹ, àwọn ọmọ rẹ, my family, my family, ẹbí mi, àwọn ọmọ rẹ tó bínú. Ẹ̀gbọ́n ìyá rẹ, ẹbí rẹ nu. Àbúrò ìyá rẹ, ẹbí rẹ nu. Ẹ̀gbọ́n bàbá rẹ, ẹbí rẹ nu. Bọ́n bá ń gun ọkọ̀ bíi mẹ́rin, ẹ̀gbọ́n bàbá rẹ wá ń gọ̀kadà, ó ṣe ríire, eré ibú ló ń gùn. Sọ́wọ́ àdìgbà wọn bá jẹ àwọn Aláàjì mọ́lẹ̀ tí wọ́n lọ yanu sókè òyì lọ́wọ́ ara mílíkì lọ́bẹ̀ tí gbogbo èrìgì bàbá ti fọ́ mọ́lẹ̀ lẹ̀, wọ́n tún pé tí wọ́n bá ṣe kọ̀m̀pìlìtì eyín fún wọn, yóò máa jẹ́ 250. Ìgbà wọn lọ́mọ ànáwó tiẹ̀ ti bàjẹ́, ńgbà wọn lọ́wọ́ lọ́wọ́ sí. Ìtọ́ bá sì yẹ kó o ṣe fẹ́ bí rẹ tètè ṣe, bọ́ọ̀ bá ṣe, wàláyé Ọlọ́wọ́n mẹ́lòmíì wá yóò dáa ju tiẹ̀ lọ, yóò sì ṣe fún wọn. Ẹni tó yìí ṣe nìkan kàn wọ́n lọ́wọ́, kọ́ kàn wọ́n lẹ́sẹ̀. Ọlọ́mọsàjọ́ dáa fún lèmá ọ̀rẹ́ mi.
Àmín.
Wọ́n yìí tún kó mínírààsì wá o, èmi tún délé bá a láti wá sí ni o. Bí Ọlọ́run bá ní ó dé, Ọlọ́run sálẹ̀ yẹn ọmọ mu mínírààsì ni. Níbi à ń bá lọ yìí nísìnyí, àsàlátù ọbẹ̀ rẹ̀ bá a ti tún bá lọ yìí. Ntọ́ka ṣẹlẹ̀ ni pé àní sàsàlátù tí ó wà á pẹ́ lọ́rẹ̀ gàdán wákàtí kan, wákàtí àtàdúrà àtàsàlátù wákàtí kan àbọ̀ ó ti tó. Àwọn tó àsàlátù tó ní tìǹú ni kálukú náà ti wọ pé ó aago 8 ni, ah, aago 9 ní ìmọ̀ lọ family house níjọ́ Sunday. Ah, ok, ah, nǹkan bí aago 7:30 wa ti parí àsàlátù tiwa. Àwùjọ tá a mú à ń kọ̀rí ibi láìpẹ́. Bá a ti bẹ̀rẹ̀ rire náà ní kò jù báyìí lọ, kì í jù báyìí lọ. Àwọn násìbá tí wọ́n ti rọra bẹ̀rẹ̀ nínú ṣọ́ọ̀bù wọn ti bẹ̀rẹ̀
فأعرض عمن تولى عن ذكرنا ولم يرد إلا الحياة الدنيا.
Lọ́ba tán.
ذلك مبلغ من العلم إن ربك هو أعلم بمن ضل عن سبيله.
Ah, ẹlòmíì ní wàláhì àwọn ìráyè ni àìráyè a máa ń bísì ni òun bísì. Ah, bí bísì tó ẹ àwọn kan nù sàárè ni lọ́ọ́ wọlé yín wò ọ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, wàláhì ọ̀mẹ́ ni wọ́n sin bẹ́ẹ̀. Tọ́ba tó wà ní ẹ̀jẹ̀ lọ bí bàbá bàbá ní ìbí mi ní ẹgbẹ́ àti bánu àmì tó wà ń bẹ̀. Wọ́n sì ṣàyè rí, wọ́n lọ bí ìyàwó rí láyé, wọ́n lọ bí súná rí láyé, gbogbo ẹ̀ ni wọ́n ṣe, wọ́n wà mẹ́ ni wọ́n sin bẹ̀ mọ́. Bí tiẹ̀ nù ti rí njọ́ kan, bí tèmi nù ti rí nù. Àbọ̀lọ́jẹ̀.
وعد الله حقا.
Ẹ́n.
وعد الله حقا.
A ti tún jẹ́.
وعد الله حقا.
Àdéhùn Ọlọ́run òdodo ni.
جزاء الله حقا.
Kí ló wí?
جزاء الله حقا.
Ẹ̀san Ọlọ́run òdodo ni.
نعم الله حقا.
Kí ló wí?
نعم الله حقا.
Ìdẹ̀ra Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run òdodo ni.
عذاب الله حقا.
Ẹ dákun, ẹ dákun, ẹ kọjú sí yìí, ẹ kọjú sí yìí, ẹ dákun. Àbábò lọ́yìí.
حقا.
Ìyà Ọlọ́run tí ń wí ni ẹ má di ẹ, òdodo ni o.
هو ما أوجب بسلة الرحم.
Ọlọ́run ọba ànilọ́ba tó ní dandan ni ká sokùn ẹbí pọ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ̀ wà lórí láyìn, ẹbí yín dọwọ́ yín, bàbá olówó, ẹbí rẹ̀ dọwọ́ rẹ̀, bọ́ ọba tọ́jú wọn ò ní láárí rárá.
هو ما أوجب بسلة الرحم.
Ẹ̀yin jàmá, òbí ma bíi mẹ́rin sáyé làbówó, ọwọ́ apá wọn ti síbẹ̀, ọwọ́ lọ fẹ́ yàwó mi ní wá ń ṣe yíyún bí ọmọ. Ìwọ tí ń ṣe bí ọmọ ni ó mú aṣọ kó o máa sunkún pé bí ó ti ṣèwọ́ náà gbọ́dọ̀ tó yánu yóò jáwọ́ náà lẹ́ pẹ̀lú ọmọ mẹ́jọ tó o bá bí. Èyí tí wọ́n ń tàn ọ́, tí wọ́n fẹ́ ba yí ẹ̀jẹ̀, tí wọ́n gbà náà, ah, Ọlọ́run kí àdíjà pọ̀, ọmọ bẹ lẹ́yìn ẹsẹ̀ rẹ̀, ọmọ rẹ̀ mẹ́jọ nísìn, ah, àgbákònù ọ̀ọ́ta lẹ̀kẹ̀ tí wọ́n èsìn ọ̀ kò sí tó ní tàtà torí kò ní yà sí bí ò ti yà sí tà àkọ́kọ́ náà nínú yọkàn tó lọ́ọ́ fẹ́ mi ni. Ọkùnrin sì gbọ́n, ó lè wá lọ rẹ́ǹtì ilé fún yẹn wọn ní táǹkẹ́ ibi tó jìnnà, yọ wà takú síbẹ̀. Ẹ̀ ló aláàjì, ẹ̀ má bẹ̀rù Ọlọ́run, ó ní yóò tẹ́ ti wá ní. Ah, nígbà mọ́ fẹ́yìn náà mo ṣe ń lọ́mọ yìí. Ah, ẹ jẹ́ ń ṣe tiẹ̀ náà, ẹ jẹ́ ń ṣòjòjò tiẹ̀ náà. Mo ní ngóde lónìí tẹ́ tẹ́lẹ̀ ní dé mọ́, o tún di ọjọ́ Jímọ̀ tí mo. Ah, ó sì bẹ̀rù Ọlọ́run, aláàjì.
هو ما أوجب بسلة الرحم.
Ọlọ́run ló ṣe lọ́dọ̀ ọ̀ràn yẹn, ẹbí ẹ tọ́jú wọn, ẹ kó wọn mọ́ra, ẹ dákun, ẹ mọ̀ wọn lẹ́bí.
فانقذوا أنفسكم من النار.
Ẹ kóra yín yọ kó nínú ná, ntí jẹ́ wọ ná, ẹ tètè kóra yín yọ kó mẹ́.
لأن قال أكرمك الله.
Afọlọ. Àwọn ẹbí rẹ̀ ń bẹ ńlẹ̀ wọn ìlọmọkà o. Ẹ̀gbọ́n ìyá rẹ̀ ń bẹ ńlẹ̀ wọn ìlọmọkà. Àbúrò bàbá rẹ̀ ń bẹ ńlẹ̀ wọn ìlọmọkà. Ọwọ́ àlọ́ mọ́sálásí jimá. Àwọn bàbá wa máa wá gbà ẹni ká sàṣàlátù mẹ́ta, àwọn ṣetán wọn lámínà mẹ́ta mẹ́ta. Aláàjì Buhari, Aláàjì Buhari, ó yẹ tún ṣe bí tí máa ṣe olóòrán àáfàá jínikírun ní Maka àyẹ̀wò Allahu Akbar, wọn náà tún wá rán àáfàá gbé Kùránì dání fún wọn bí wọn ó ti ké ń bí òkú yóò lọ Maka. Ẹ ọwọ́ ara yẹn mẹ́ta Maka, Wọ́n wá sọ fún bàbá ẹ̀gbọ́n bàbá rẹ̀ ní pé Aláàjì, ah, Aláàjì Buhari ṣe kísà lónìí. Kí ló ṣe? Bàbá tọ̀hún okùn ẹbí, kí ló ṣe? Ah, kìí ṣe kọ́sà àìdá, àìdá ló sì fẹ́ sọ. Èèyàn mẹ́ta wọn náà má kàdé rí ẹ àwọn bàbá tọ̀hún ṣe bàbá ni bàbá ọmọ jẹ́ wọn ni Allahu Akbar, Allahu Akbar, Ọlọ́run jẹ́ ọmọ rí ṣe. Àwọn ò ní ṣépè, gbogbo ọ̀rọ̀ àwọn alájọkọ̀ tí yìí ò ní ṣépè láyéláyé. Wọ́n rẹ̀ rìn ni bí kan náà ti dùn wọ́n tó, wọn ni Allahu Akbar, Ọlọ́run máa kún, Ọlọ́run máa kún. Irú wa ni wọ́n wí fún pé àníbọ̀dá kìíní èèyàn mélòó ló ní wọ́n fún, kò ní dáa fún ọ̀dà wa. Wà ń bẹ́ ńlẹ̀ ní ibà àwa là á máa gbígbà wọn, ẹ̀jẹ̀ ọmọ kékeré tí ń bẹ lára wa ni. Àmọ́ àwọn bàbá wọ̀nyí àwọn ò ní bẹ̀. Wọ́n ní Ọlọ́run, wọ́n lè ní Ọlọ́run sàmọ́nà rẹ̀, Ọlọ́run máa kún. Ó dùn wọ́n, wọ́n wà ní Ọlọ́run ọkọ̀ mọ́ sí ntẹ́ gbọ́lẹ́nu àwọn wọ̀nyí nù.
La ilaha illallah.
Àwọn ò ní ṣépè. Ẹ Ọlọ́run sàmọ́nà rẹ̀, Ọlọ́run sàmọ́nà afọ́ ọlọ́jẹ́.
Fankisu anfusakum minan nari.
Ẹ kóra yín yọ, ẹ yọra yín kò nù ná. Gbogbo tí mú yẹn wọ náà nì, ẹ wá kóra yín yẹ kó bẹ.
Lẹ́ànà qati ar-rahimi.
Èmi bọ̀ ná báyà yẹ. Ní àwọn ilé ọmọ arúgbó sọ̀rọ̀. Allah Allah. Náà.
Lẹ́ànà qati ar-rahimi.
Jama ẹni Allahu Akbar. Ẹ tún wí kan sí i.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Torí pé ẹni tí ń bá ń jákun ẹbí.
Mal'unu inda Allah.
Ẹni làánà ni, ẹni òfò ni, ẹni ìbínú Ọlọ́run ni indallahi lọ́dọ̀ Ọlọ́run.
Wa qala Amru.
Amúrù wa ń sọ̀rọ̀ báyìí.
Dakhaltu ala nabiyyi bi Makkata.
Ó ní mo wọlé tọ̀ ànábì ní Maka.
Fi awwali nubuwati.
Àkọ́kọ́ ọjọ́ tá ànábì di ànábì. Ìjọ náà mo wá wọlé tọ̀ ànábì.
Fakultu lahu man anta.
Ó nígbà mo wọlé tọ̀ ànábì, ń wá bí ànábì pé mọ̀nà anta, ta ni ọ́?
Qala nabiyullah.
Abẹ́lẹ́gẹ́ ànábì wa dá lóhùn, ànábì ní nàbí ànábì Ọlọ́run ni mí.
Fakultu wa man nabiyyu.
Ó ní mo tún wá bí ànábì lẹ́rìí pé kí ni jẹ́ ànábì?
Qala arsalani Allahu ta'ala.
Arsalani Allahu ta'ala.
Qala arsalani Allahu ta'ala.
Ó ní mo ní Ọlọ́run ọba mi rán mi ń sẹ́.
Fakultu bi ayyi shay'in arsalaka.
Ah, ó ní mo wá bí pé Ọlọ́run ránṣẹ́, kí Ọlọ́run ránṣẹ́?
Qala arsalani bisilati al-arhami.
Ànábì ní mo dá lóhùn pé Ọlọ́run ọba mi rán mi ń sẹ́ pé kí n sokùn ẹbí pọ̀. Okùn ẹbí wọn gbọ́dọ̀ jẹ́ ọ já. Bọ́ba ti já okùn ẹbí rẹ, mọ̀ pé tiẹ̀ náà já wájú Ọlọ́run.
Allah.
Sọ̀ ń tọ́jú ẹbí rẹ, sọ̀ ń tọ́jú ẹbí rẹ. Bọ́ba dáa fún ọ̀tún ọba máa gbóòórùn ẹ̀ lára àwọn ẹbí rẹ, ayé rẹ ọ̀dá kò yé ọ pẹ̀lú. Bọ́ba lówó tí ọmọ ọrùn lára àwọn ẹbí rẹ, olòṣì ní ọ bákan náà jọ̀lá wa rẹ ò ní kankan. Wọ́n gbọ́dọ̀ dá àmọ́ lára àwọn ọmọ rẹ pé ah, Ọlọ́run kẹ́ àbá wọn. Wọ́n gbọ́dọ̀ dá àmọ́ lára ẹ̀gbọ́n ìyá rẹ tí ń bá ń bẹ láyé pé ká ẹ̀rí ni ìyá ni máa yọ sọ ni gbogbo ọjọ́ Jímọ̀, ìyá ni máa dùn wò. Wọ́n gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìran kìíní ni wọ́n. Òun lẹ̀gbọ́n tó bí kìíní. Àwọn èèyàn rí ìyá rẹ̀, wọ́n ní la ilaha illallah. Ṣé ìyá bọ̀dá kìíní náà ni? Wọ́n sì kó lọ GRA. Ẹ bá rí létí ń gbé GRA, ẹ wò ìyá wọn. Ayé rẹ ti bẹ̀rẹ̀ sí ní yanrìn báwọn. Bí ti yanrìn lọ́dọ̀ mànàbí Adama, bẹ́ẹ̀ ni yanrìn lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Náà.
Wa kafiril awthani.
Ọlọ́run ní kí n wá rún àwọn òòṣà, kí n rún wọn, kí n fọ́ wọn wẹ́lẹ́wẹ́lẹ́.
Wa an yuhada Allahu la yushraka bihi shay'an.
Mà pé Ọlọ́run ọ̀kẹ́ ṣoṣo ní ẹ̀yàn gbọ́dọ̀ dá nǹkan mi pọ̀ mọ́ lórogún. Mo wá fi máa yé bẹ́ẹ̀.
Wa inna Allah ta'ala.
Torí pé Ọlọ́run ọba tẹ̀rí tọ́lá rẹ̀ ga ni.
Kataba fi ummil kitabi.
Ọlọ́run ti kọ́ sínú ìyá tírà.
Qabla an yakhluqa as-samawati wal ardi.
Ọlọ́run ti sọ sínú ìyá tírà ṣáájú kó tó dá sánmà àti lẹ́lẹ̀ ló ti sọ.
Innani ana Rahman.
Èmi Ọlọ́run, èmi lọ́ba Àjọkẹ́ ayé, ẹ̀rù bí ti ń sànú gbogbo ayé ni.
Ana Rahman.
Ẹni tí ń kírun àjọ ń jẹ ni.
Ana Rahman.
Ẹni tí ò kírun àjọ ń mu ni.
Ana Rahman.
Ẹni tí ń bàtọ́ ọmọ nìkejì jẹ́ àjọ ń jẹ ni.
Ana Rahman.
Ẹni tí ń dàtọ́ ọmọ nìkejì rú àjọ ń jẹ ni.
Ana Rahman.
Ẹni tí tún tèèyàn ṣe àjọ ń jẹ ni.
Ana Rahman.
Apanilẹ́kúnjayé àwa wọn là àjọ ń gbatẹ́gùn.
Ana Rahman.
Gbogbo nǹkan ana Rahman, ana Rahman, ọba Àjọkẹ́ ayé ni mí.
Wasakọ́kìtù la isma min ismi.
Mo wá fọ́nú, mo fọ́nú ọkọ mi, mo fi kún ọkọ tiẹ̀.
Faman wasalaha wasaltu.
Ẹni ọba dàpọ̀ mọ́ dàpọ̀ mi lọ. Mi náà dàpọ̀ mọ́ ń tọ̀.
Waman qata'a qata'tu.
Ẹni ọba yìí ti jáde kó lára nàbí, èmi Ọlọ́run náà jára mi kó lọ́wọ́ ń tọ̀. O ò lè dọ́dọ̀ mi àfikọ́ ọ̀rá nàbí.
Sallallahu alayhi wa sallam.
Tọ́.
أقام الدين والدين مائل فأوها قناة الكفر وهي تشدد.
Àbáyà àwa rẹ̀ ní bẹ́ẹ̀ lọ́hùn mọ́ pẹ̀lú ànábì. Àwa rí nǹkan kan tá a kà mọ́ pẹ̀lú àṣírí níta sọ lánàá lónìí kan. Àwa àfa àwa náà ní àṣírí mọ́ àfọ̀gùn. Àwọn jálàbí tó yẹ pé àwọn obìnrin tí màá lọ ṣe jálàbí. Mọ́bọ́kọ mi ò fẹ́ràn mi, ẹ̀ ń ọ̀fẹ́ kọ́ fẹ́ nìkan kan mọ́. Èèyàn sẹ́rù èké báwọn lèmi kò lè gbà. Ń ọ̀fẹ́ o, mẹ́rin ni ń ọ̀fẹ́. Ń ṣe tán ni. Táwọn ń gbé báwọn alájà ò ní í gbà. Mọ́fẹ́ kọ́ ni. Mọ́fẹ́ òun náà ni. Ọkù mẹ́ta torí mẹ́rin lọ́lọ́ ní afẹ́. Ilé ń bẹ tí wọ́n ó gbé jí hànà dákun. Mẹ́rin ìwọ máa mọ́jú. Ẹ̀hẹ́n.
آمن بربك والملائكة والكتب.
Ẹ̀hẹ́n. والأنبياء وبيوم يفنى العالم.
والأنبياء وبيوم يفنى العالم.
Ẹ dàpọ̀ abẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ jẹ́ gbádùn.
والأنبياء وبيوم يفنى العالم.
Ń fura sí yín o. Ẹ ti wá fẹ́ràn alájà yẹn nu lémi tó bá wọn. Bọ́ọ̀lù ẹ ti ń ríra yín. Èmi ọ̀dà fún tèmi wí ọ̀dà aago 10 kí n tó jẹun láàárọ̀ ọ̀la. Ẹ yọ̀ ń bọ́ àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tọ́jú ẹbí rẹ dáadáa. Anábì ní ta ara mi wá ṣe ni. Gbogbo bó ti wù kọ́ lọ́wọ́ kí ọ tó. Máa yọ tẹ̀bí rẹ sọ́tọ̀. Bọ́bá rẹ́bí rẹ jẹ́nu wọn dunnú sí wọn. Bọ́ọ̀bá ní tí wọ́n bá wá dákun fọyàyà pàdé wọn. Torí pé bàṣà ṣàtúnlẹ̀ yìí àti ìyàtọ̀ faniha.
Akramakallah.
Kọ̀mọ́rẹ́ ní sìn pé ah ahlan wa sahlan, ahlan wa sahlan, ọlọ́run gbàdúrà yín inú yóò dá. Tó bá bá nǹkan wá dọ̀ rẹ tí ó bá rí wàláhì kò ní banújẹ́. Yóò ní ah alihamudulilayi nígbà tí ẹ̀dọ́dọ̀ wọn bí wọ́n ti ṣe sí wa dáadáa inú wa sì dùn. Wọn àpè ṣé ntẹ́ ẹ bá lọ yanjú wọn kò yanjú ah àmọ́ alihamudulilayi ah wọ́n pọ́n wálé. Ọmọlúwàbí ni wọ́n. Àmọ́ látọ̀ kankan tó ti ráyè. Ẹni tí ń bọ̀ á sọ̀rọ̀ ọ̀tọ̀ ní tí ń bá bọ̀ á pé àwa ń lọ náà ni àárí yín ntí wọ́n bá wà wọn ò lè sọ èyí sẹ́ni Ọlọ́run.
Faman wasala.
Àti kọjá ń bẹ̀.
Wala yadkhulul jannata.
Àfọ̀ ọlọ́jẹ́.
Akramakallah.
Ọlọ́run ló ń tọ̀hún kò tún wá ní wọ àlìjẹ́nà.
Qati'ur rahimi.
Tani nínú yín tí mo ní òní wàlìjà ńlá? Qati'ur rahimi. Ẹ̀ ń tí ma jákun ẹbí. Ẹ wo bọ́lọ̀ ti mú ẹbí dáadáa, ẹ wo bọ́lọ̀ ti mú ẹbí pàtàkì. Ọmọ ìyá mi ti ń bẹ lórí láyìn pẹ̀lú wa, òun ti ń ṣe pẹ̀lú ẹbí rẹ. Bí wọn bá fi ọ̀yà afẹ́ wọn, aláàbì ni wọn bá ń bú ọ, ìwọ sì máa ṣàdúrà fún wọn.
Wasallam.
Ànábì ní bọ́ ọ bá ní ẹbí, ọmọ wa fún wọn lóúnjẹ. Ẹnìkan wá sọ fún ọ pé, "Ah, Aláàjì, ẹ ń sóúnjẹ lófò ní bẹ́ẹ̀ bá ti fún wọn báyìí dé, wọ́n sì ní káwọn ọmọ lọ́ọ́ dà sí rí àtà." Ànábì ní má lísìn sí wọn, túmọ̀ fún wọn.
Allah.
Ẹ wo ẹbí bó ti lágbára tó. Ànábì ní bá bá ń bú ọ pé kò ní í dáa fún ọ, Ànábì ní wọn máa ṣàdúrà fún ọ pé Ọlọ́run ó jọ dáa fún yín.
Laysa albirra an tuwallu.
Ọwọ́ ké kọ̀wájú orókò kò jó orí mu dáadáa.
Laysa albirra.
Ó tún ké.
Laysa albirra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghribi.
Sori pé ìwọ náà rí pé àmọ́ ẹ̀mí rẹ fẹ́ pin kì í kíkú kìíní.
Laysa albirra an tuwallu
Wujuhakum qibala al-mashriqi wal-maghribi lakinna al-birra.
Walakin albirra man amana billahi Wal yawmil akhir.
Ení. Èjì.
Wal kitabi.
O tó bẹ́ẹ̀ tó wí kí
Wan nabiyyina wa atal mala ala hubbihi zawil qurba wal yatama wal masakin wabna sabil.
Bẹ́ẹ̀ ló mẹ́wọ̀n. Ẹ dákun, ẹ jẹ́ á tọ́jú ẹbí wa. Èmi Buhari Musa náà kí n tọ́jú ẹbí mi. Àgbákò lẹ́ntì fìyàn mọ̀nà tó ń wá ń sínà. Ọlọ́mọ sí bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Bẹ́ẹ̀ tí ni mo jókòó yìí, wàláhì tàláhì, mo lè kú torí ẹbí mi. Wàláhì summa billahi tó ń ta yìí ní kọ́bọ̀ yìí. Bọ́bá ti di ọjọ́ mọ̀ nísìnyí, wọ́n ń bọ̀ nù. Ẹ bá wọn nulẹ̀ wa ní àdáná wọn jẹun. Yẹn bá wá ń jí mi eléyìí, jímọ̀ tí ń bọ̀ wọ́n ní wá, ó tún di jímọ̀ tí ń bọ̀. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, bàbá ṣe bẹ́ẹ̀ fún wọn, Ọlọ́run wọn mẹ́lò ní ìwà tí ó kàn wọ́n lẹ́sẹ̀, yóò sì máa tọ́jú wọn ju tiwa lọ. Ẹ̀sìn dí àbẹ́sìn èdè, ẹjẹ́ tọ́wọ́ yẹ ká ṣe tabalágbára, ẹ dákun, ẹjẹ́ àṣe. Ọlọ́run pàtàkì ẹbí ntẹ́ mú lọlé lónìí nù ni okùn ẹbí tọ́pìkì nínú yìí àfa.
Wala yanzilu Allahu rahmatahu ilayhi.
Ẹni tó bá jákun ẹbí, tọ́dẹ̀ ẹbí rú, tọ́bẹ̀ ẹbí jẹ́, tọ́fẹ́ bí lójú, tí gbogbo ẹ̀ ó yànmùyànmù, Ọlọ́run ní ẹ̀yìn ní sọ àánú mi kalẹ̀ sínú ilé ẹ̀ láyé.
Wala yaqbalu Allahu a'malahum.
Gbogbo yòówù tó lè ṣe kọ́ lọ umura nígbà 80, ó wá lọ hajj nígbà 100. Abánikẹ́mi rèé gùn bẹ́ẹ̀ ẹ̀yìn nígbà ibi Ọlọ́run.
Wa thalathun ma.
Tó tiẹ̀ rí hajj ń ẹ̀rín máa pa mí, ẹ̀rù sì máa bà mí.
Akramakallah.
Ọlọ́run ọ̀gbá hajj èmi bá. Bá dé báyìí, wọn làwọn ìyá dáwọn náà ti dé nínú mọ́tò tí wọ́n tó èyí tí wọ́n fi wọ́n bẹ lọ́run pé Ọlọ́run ẹ̀ mọ́sà gbáàjì sọ ìyá tí wà lọ yìí, Ọlọ́run mọ́sà gbáàjì tí bàbá wa lọ yìí. Irọ́ o, nínú mọ́tò tó ti ń bọ̀ láti iye ẹ̀kọ́ tó náà tẹ́lẹ̀. Ó ti gbáàjì ànábì wọlé kéré.
Ó ti gbàdí ànábì wọlé kúrú.
Òun náà mo bòrò ó sẹ́wọ̀n yà á kọ́ mi mọ̀ pé wọn náà wà nù mọ́tò. Eyín ó sì tó ti wá mi mọ̀ pé wà nù mọ́tò. Ó ti gbáàjì ànábì wọlé kéré.
Ó ti gbàdí ànábì wọlé kúrú.
Àlọ́ ti gbáàjì ànábì wọlé wẹ́rẹ́.
Ó ti gbàdí ànábì wọlé wẹ́rẹ́.
Ẹ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀sìn gbóhùn sókè.
Ó ti gbàdí ànábì wọlé wẹ́rẹ́.
Ọ̀sásàfà pẹ̀lú màríwá.
Ó ti gbàdí ànábì wọlé wẹ́rẹ́.
Alọ́lẹ̀kùn máa àṣẹ ìdání.
Ó ti gbàdí ànábì wọlé wẹ́rẹ́.
Ó tún mú mi bèrè sámi sámi.
Ó ti gbàdí ànábì wọlé wẹ́rẹ́.
Ìwọ jẹ̀bi tó mi mímí sẹ́mi tó wàá mú kànga káàtì wa.
Wala yaqbalu Allahu a'malahum.
Ọlọ́run bọ́ bá ti jákun ẹbí rẹ tó ọdẹ ẹbí rẹ rú, wàláyì Gbogbo sẹ́yìn òwú tó lè ṣe yìí nígbà. Irun wọn wá ń bẹ tọ́ lọ Mákà, òun lọ́dẹ̀ ẹbí rú, òun lọ́ fọ́ ẹbí. Á lóun lọ Mákà máa ń tà wá fún. Ọlọ́run lọ ọwọ́ àmọ́ Sàúdí dé, ó sì lọ́ mọ bí wọ́n sin ànábì sí, àbí mi Ọlọ́run ọgbà. Ọba ẹbí rẹ jẹ́ ni ọkà ṣe excursion ni, that is excursion. Irun wọn wá pọ̀ láyé. Ẹbí ọ̀kọ̀ọ̀kọ̀ dùn náà ni.
Allah.
Abẹ́ẹ̀lẹ́gẹ́ ẹlòmíì kú, wọn ò sì mọ bí wọn ó ti dé, wọn ò sì mọ bí wọn ó ti sin. Kálukú wa dààmú, wọn ń pè yẹ̀ wò ná, ẹ̀sìn lálàájì kú, òun náà lè lérí ẹbí, gbogbo wọn sì ń gbádùn ẹ̀. Àwọn kan ń pè àní ẹ mọ́ ti ẹ dákun, ẹ kọ́kọ́ tilẹ̀kùn bẹ̀ náà, ẹ pé dókítà wá, bóyá wọ́n lè jí ẹ, wọ́n ti dààmú, òun náà lọ dáa ju nú ẹbí wọn. Àní ẹ dákun, alájẹ wọlé, ẹfọ tẹ wọn gbà yàwó èyí kú bá wọn nísìnyí náà, wọn àwọn wọn kówó lé lọ́wọ́, owó nìyí wọ́n ṣe ìyẹn tí wàá kú bá wọn, bóyá wọn lè sápá wọ́n dààmú ẹ̀mí tí wọ́n á gbé. Ẹ wọ ẹ dákun, nìkan má sunkún nínú ilé tèmi nìyí o, ẹ jọba sunkún jáde o. Wọ́n gbé ṣé wàá wo tiẹ̀ ní kásá Àyìndé òjò bàbá tó wọn ní Àyìndé òsì wò, mo ní kẹ́ ẹ jáde bẹ́ẹ̀ tó kú ní dáadáa. Torí òun náà tọ́jú wọn, tọ́jú ẹbí rẹ torí ẹ̀yìn, tọ́jú ẹbí rẹ torí iwájú Ọlọ́run.
Allah.
Tó.
وثلاث ما كنا فيه.
Nǹkan mẹ́ta kan wá bẹ ẹ̀mú lọ́ọ́lé ẹni tẹ̀ bá rí lára ẹ̀.
حاسبوا الله حسابا يسيرا.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni Ọlọ́run bá ní kọ́ wà lára ẹ̀, ìṣirò rẹ̀ tí ó ta ìṣirò sẹ́wájú Ọlọ́run tiẹ̀, Ọlọ́run ó sì ṣe ní rọrùn.
وأدخله الجنة برحمته.
Wa adkhalahu al-jannata bi rahmatihi. Ọlọ́run ó sì múru ẹni ní wàlìjánà bi rahmatihi, pẹ̀lú àánú ẹ̀. Ó di méjì.
قالوا وما هي يا رسول الله؟
Sẹ́mẹ́tẹ̀ ni wọ́n ń béèrè àwọn sàbẹ̀ ní ìwà ànábì, àwọn wo lẹ́ni o?
أولها تؤتي من حرمك.
Ànábì ní àkọ́kọ́. Àkọ́kọ́ nu, ẹni tí ń bá ń ṣe nǹkan léèwọ̀ fún ọ́nú àwọn ẹbí, ìwọ máa fún. Ọ̀pẹ̀rẹ̀ lè yá kó fún ọ. Bí wọ́n bá pa ìtàn kan ní aláàjì, wọn bá jùnú kò sí tọ́kàn o. Àwa náà nírú wọn lára, àwọn kan bẹ tèmi máa ṣe sàrà fún. Wàláhì inú lé bẹ́ẹ̀ wọ́n ti pè mí pé ẹni ń pàdé mi lójú ọ̀nà ni, aláàjì ẹ má fa àwọn ìyá kìnínní nìkan mọ́, wọ́n máa jùnú ni. Mo ní kọ̀ọ̀kan wà ọmọ tó gbé rẹ̀ lọ, mo ní Jamiu tó gbé rẹ̀ lọ bẹ̀. Àwa ń ṣe tiwa ní kí lọ́kàn wa, ebá àwọn náà nù bí ìnuwọ́ bí ìnuwọ́ po àwọn nù rádaràdà kí n tiwa pẹ̀lú tiwọn. Alẹ́ yẹn ń kírun sí nǹkan bára lẹ́ ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún lérí irun, Allahu akibaru, Allahu akibaru, àwọn tí wọ́n gbẹ̀ sí mú.
تؤتي من حرمك.
Tu'ti man harramaka, ẹni tí ò fún ọ, ìwọ máa fún, máa fún.
وتصل من قطعك.
Ẹbí rẹ tí ń bá ń já ọ kúrò lára rẹ, wọ́n máa lọ́ra rẹ mọ́. Anabi Muhammadu wíwẹ̀ fa ẹ yòǹbó ẹ dáadáa.
صلى الله عليه وسلم. وتعفو عمن ظلمك.
Wọ́n náà fún amman zalamaka, máa mójú kúrò fẹ́ni tó bá ṣàbòsí fún ọ. Ẹ dákun, ṣé mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ lára tiẹ̀, ṣé ń bẹ lára tèmi báyìí? Kí n mójú kúrò fẹ́ni tó bá ṣàbòsí fún mi, ń lè mójú kúrò.
فإذا فعلت ذلك.
Èmi yẹ pa irọ́, ọ ṣàbòsí fún mi, ànábì nu.
صلى الله عليه وسلم.
Méjì yòókù mo ní ń ṣe. Ah, kò easy. It's not easy, my dear brother, to forgive a person like that. Tí mo rẹ́ni tí ń ba tèmi jẹ́, kí n wá rí tiẹ̀ tó fẹ́ kí n wá tún ṣe, ah, bí ìbá ṣe ìtọ́sọ́nà Ọlọ́run ó lágbára. Àní mo rí fẹ́ǹsì rẹ̀ tó fẹ́ wó, wọ́n wá jíga ni.
تؤتي من حرمك.
وتصل من قطعك وتعفو عمن
Zọlẹ́mẹ́ka. Máa mójú kó fẹ́ tó bá sábòtí fún ọ. Ẹ̀yin ẹ má tẹ̀lé tèmi wá sílẹ̀ ń gbọ́ ẹ̀sìn mú lò.
Allah.
Ọkàn wa fúyẹ́ jura wọn lọ. Ẹlòmíì kọ́dà bó fi iná bọ̀ ọ́ la báyìí. Tọ́ba dínà tí yóò ju ọ o, ẹ̀mí ẹlòmíì fúyẹ́ gan, kò nígbà kí náà wọ́n ju ọ o. Kọ́dà táwọn yẹn bá wá sọ pé àà ẹ̀dá kúrò lẹ́wàá ẹ̀ kàn rọra tẹ̀ díẹ̀ sí ni. Yóò ní àà ọ yóò ní sẹ́yìn tó ṣe fún wa. Èyí táwa náà ń ṣe báwọn. La ilaha Ọlọ́run bọ́ ẹlòmíì ní ẹ̀mí tó dáa.
Allah.
Ọlọ́run wa béèrè o pé tí wọ́n wí fún yín àbí wọ́n wí fún yín ẹ lọ lókù o. Náà.
فإذا فعلت ذلك
Tó bá ṣerú ìta wí.
يدخلك الله الجنة.
Wàláyì Ọlọ́run ó fi ọ́ wọ àlìjẹ́nà.
وأفضل الصدقة.
Èyí tó wá lọ́lá jù nínú sàárà tá a máa ṣe ni.
صدقة على ذي الرحم كاشه.
Sàárà tó bá ṣe fáwọn ẹbí rẹ̀ tó wo bẹ̀ mọ́.
على عدوه من ذي الرحم.
Orí jẹ́wọ́ tiẹ̀ ń tọrẹ fáwọn ẹbí rẹ̀.
Allah.
Tẹ̀já béèrè náà sọ̀ ń tọrẹ fáwọn ẹbí rẹ̀. Òórùn Ọlọ́run ni wọ́n tó fún àlè àbúrò ìyá rẹ̀ ló ló fún wa. Owó tó kó fún àlè àròjọ wájú Ọlọ́run nǹkan dé.
كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم.
Ànábì ń ké. Ń ké.
والله غفور رحيم.
Ànábì ń ké.
وأحسن فإن المرء لا بد ميت.
Ó kó àfàgbà.
وأنك مجزي بما كنت ساعيا.
Á san ó lẹ́sàn, á san ó lẹ́sàn.
وأحسن فإن المرء لا بد ميت.
A ní ọmọ ṣe dáadáa, máa ṣe rere, máa rìnrìn re, ẹbí rẹ̀ dọwọ́ rẹ̀ wá rẹ̀ pẹ̀lú wọn. Àwọn ẹbí rẹ̀ dọwọ́ rẹ̀ jẹ́ wọ́n gbádùn látara tó bá ní, jẹ́ wọ́n gbóòórùn ọlá tó ní lára wọn, jẹ́ wọ́n gbóòórùn owó tó ní lára wọn, hùwà dáadáa sí wọn. Má nìgìlẹ́ẹ̀tì ẹbí rẹ̀, rántí pé agbára rẹ̀ kọ́ ló fi lówó, ìgbìyànjú rẹ̀ kọ́ ló fi lọ́lá, ipò rẹ̀ kọ́ ló fi débi ọ̀ wá ní. Tó bá wà wọ Ọlọ́run àní ọ tọrọ jẹ gbẹ̀yìn. Tó bá wà wọ Ọlọ́run àní orin òwò gbẹ̀yìn. Kí lọ́kàn Ọlọ́run bẹ̀? Àbá tó ń dára, àwọn kan jẹran lọ́wọ́ ní tiwa láì wọ́n jẹ gbẹ̀yìn ayé ni. Ẹ̀yin jàmá ẹ tẹ́wọ́, Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
آمين. وأحسن فإن المرء لا بد ميت.
Wọ́n sì tiwa bẹ́ẹ̀ ni àfẹ́ lẹ́kẹ̀.
وأنك مجزي بما كنت ساعيا.
وإن جاءني سائل قلت مرحبا.
Ee.
وأفضل الأيام الفتى حين يسأل.
Oníwàásí àgbáyé wọ́n kọ́ ayé ń kéwú púpọ̀.
رضي الله تعالى عنه.
Wọ́n kọ́ ayé ń kéwú gan.
الله.
Wọ́n kọ́ ayé ń kéwú. Ẹlòmíì ló ń sin wọn jẹ. Ẹlòmíì ló ń sin wọn jẹ. Bátìrì gan ó tẹ̀ tíráyì níjọ́ àti ra àti bátìrì rẹ̀. Ẹ gbádùn gbogbo ẹ̀jọ́ mẹ́jọ, ẹ má bínú, ẹ má bínú. Ẹlòmíì ló ń sin oníwàásí àgbáyé jẹ ni wọ́n sì ń fún lówó. Má àsìgáwù sí ní eléyìí bú ọmọ kan ní wíwá olórí burúkú wèrè. Wọ́n wá sọ fún wọn, mo ní kọjẹ́ rí èmi ń jòkó kọ́ sọ bẹ́ẹ̀. Àà èmi Buhari Musa tí n bẹ́ ń jòkó báyìí kọ́ wá ní má àsìgáwù sí ní. Alájí àdáwà zero wàláyé tàlá ìsúnmọ́bílà wọ́n máa yà wá ni.
Ẹlòmíì ọ̀làpọ̀nlé ọ̀làpọ̀nlé la àwọn tó bí ọ̀làpọ̀nlé la ẹran yìí ò sínú ẹbí ẹlòmíì. Òun gan bẹ́ẹ̀ bá rí bí ìnáwó báyìí ni níbo ló ti wá kéwú? Sẹ́yìn sọ bí tó ti kéwú fún yín? Ẹ ti mọ bẹ́ẹ̀, ẹ ti mọ bí ó ti kéwú. Bọ́ọ̀bà síyàn jẹ, ó sin jẹ pẹ̀lú tẹríba pé bí bàbá wa oníwà sí àgbáyé tí wí ni o. Ànígbà tí ó tún wá sọ̀rọ̀ má àsìgá tì ní wàhálà bàbá wọn wà sí àgbáyé kọ̀ kí wọn kọ́ pé wàhálà bàbá àwọn bàbá tó bí bàbá àlà bàbá àwọn pọ̀. Ó kéré púpọ̀ ni kí wọ́n pé àwọn bàbá tó bí bàbá tó bí àfa rẹ̀ gan ó lè wí tó wà sí àgbáyé wí. Irú wa ti kọjá ká máa búyàn ni.
Insha Allah.
Àìtí kọjá kéèyàn ó bú wa ká fèsì.
Wallahi.
Àmì ní ọmọ fèsì fún wọn.
كان رجل في مكة.
Ibi tá a ti ṣàdúrà nù bàbá sí àmọ̀nù ẹlẹ́gẹ́, ọkùnrin kan bẹ́ẹ̀ lu Mọ́kà.
من أهل خراسان.
Nínú àwọn ẹbí Harasani lọkùnrin yìí.
اسمه قراسة.
Orúkọ ọkùnrin tẹ́ ẹ fẹ́ gbọ́rọ̀ rẹ̀ yìí ń jẹ́ Kurasatu.
ليس في الخرسانيين مثل في الخير.
Wá sírú ọkùnrin yìí nínú ẹbí Harasani tó lóore tó bí ti sòrè láyé.
فكان رجلا صالحا.
Ẹ̀rí Kurasatu yìí àbí Kurasatu.
أكرمك الله.
Èèyàn dáadáa ni.
والناس يدعون ودائع.
Wọn náà sọ yóò dáwọ́ náà wà dẹ́ ìhàgùn. Àwọn èèyàn máa lọ fi nǹkan pamọ́ sí lọ́dọ̀.
ويدعون له.
Ẹ bá fi nǹkan sí lọ́dọ̀ tán wà ìtún ṣàdúrà fún. Pé òun máa ń ṣàdúrà fún yín.
وكان
Pé Allahu Akbar, lọ́mọ́sàjọ́ dáa fún yín. Ó bẹ́ẹ̀ bá ti fi nǹkan sí lọ́dọ̀ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ sì gbà á. Wọ́n kówó sí wọ́ lọ́wọ́, owó tuntun tuntun tuntun. Ó sì sẹ́ ọwọ́ àní lọ 20,000 tó ń tọ̀ ń kó sí lọ́wọ́ tuntun tuntun tuntun. Ọwọ́ kò lọ́kọ̀ àti Pàṣúmà ní àkàsẹ́ńtà ọ̀tọ̀lẹ́ tí ń ṣèyàwó òun wá kówó lọ. Àwọn gíga náà yà wá sí yà bárù yà múlẹ́kù yà wá sí òòlà èmi ń gbà mí lẹ́bìrìwé àwọn sí ọlọ́. Pé Razaki máa wọlé, kò pé Gani máa wọlé o, ní tí ń wí lẹ́nu ni yà wá sí o, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ láyé ṣé ń gbà mí lẹ́bìrì kọ́nà ó sí Ọlọ́run. Òun wá ná 20,000 tán. Àní kéèkì kò ṣe kán, òun wọ́ọ̀mù lọ́wọ́ ni yàrá wá sí yàrá Zaki alábíà ẹ̀rín kan ìwọ wa náwó àmọ́ tọ́lọ́run ti parí ọ̀rọ̀ tiwọn tó ti dáa.
لا إله إلا الله.
Ẹ bá pa àwọn àfa, wọ́n máa mú àwọn owó òsì kan wá wájú àwọn àfa, ₦5 tuntun méjì and 500 tuntun méjì. Ọlọ́run kò jọ ẹ bá wa bẹ Ọlọ́run ságbólé àwọn kọ́lọ́run má jẹ́ òtúká ní kí n tó túká láti jarun tó ti bọ́ Ọlọ́run ló kù tí ọba yín yàn bí ó sì yàn òun lọ́mọ.
وكان صاحب علم وعبادة.
Ọkùnrin tẹ́ ń gbọ́rọ̀ ẹ̀ yìí, ó jó ní mímọ́, ó sì jẹ́ lẹ́sìn Ọlọ́run. Kharasatu kan.
أكرمك الله.
Kurasatu àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́sìn Ọlọ́run ni, èèyàn dáadáa ni, onímọ̀ ni.
فجاء رجل يوما.
Ọkùnrin kan wá bá njọ́ kan.
وأودعه 10,000 دينار.
Ọkùnrin tó wá báyìí, ó wá fi nǹkan pamọ́ sí lọ́dọ̀ lówó, bíi ká sọ pé lápèjúwe ó fi 10,000 pamọ́ sí lọ́dọ̀.
وخرج إلى حاجته.
Ìfowó ní sọ́dọ̀ Kurasatu tán, ó jáde ní tiẹ̀, ó tún lọ bí abùkátà mi ní tiẹ̀.
فلما رجع إلى مكة.
Ọkùnrin yẹn wá darí dé padà sílùú Maka.
وجده قد مات.
Yóò darí dé ọgbà pé Kurasatu ó jáde láyé.
فسأل أهله وأولاده أمالي.
Ó wá lọlé Kurasatu, ní wọ́n ń béèrè, ó béèrè lọ́wọ́ àwọn ọmọ, mo fowó sí bàbá yín lọ́dọ̀. Ó béèrè lọ́dọ̀ àwọn ẹbí, mo fowó sọ̀rọ̀ ẹ̀mí lọ́dọ̀.
فلم يكن عنده علم به.
Gbogbo àwọn tọ́lọ̀ bí léèrè yìí, kò sẹ́ni tó ní mímọ̀ nípa pé ìjọ owó rẹ̀ bẹ lọ́dọ̀ wọn àbí òṣòwò ẹ̀ lọ́dọ̀ wọn.
فذهب رجل إلى العلماء والحكماء.
Ọkùnrin wa lọ́dọ̀ àwọn àfáàlú àtàwọn ọ̀jọ̀gbọ́n ìlú, ó wá ọlọ́dọ̀ wọn.
وكانوا مجتمعين.
Gbogbo wọn wá kójọ bẹ́ẹ̀ ti kójọ yìí, àwọn àfáà ńláńlá, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀, wọn wá kójọ.
فقال لهم.
Faqala lahum, ni wọ́n sọ fún àwọn àfáà.
إني أودعت فلانا ابن فلان وديعة 10,000 دينار.
Ọlẹ́yìn àfáà, mo kówó sọ́dọ̀ lágbájá 10,000 lápèjúwe, òun ni mo kó sọ́dọ̀ lágbájá, mo kó kọ́ wọn sí lọ́dọ̀.
فلما رجعت من حاجتي.
Àmọ́ gbà mo darí lé láti ibi tí mo lọ.
وجدت قد مات.
Mo bá pé kùrásà tó ti jáde láyé.
فقالوا له نرجو أن تكون فلان من أهل الجنة.
Wọ́n wá, àwọn àfa wa ń sọ fún pé ẹ̀ńtọ́ wa sọ̀rọ̀ yìí, àrùn kan pé bẹ́ẹ̀ ni inú ọmọ àlìjánnà ni ọ wà.
فامضي في هذه الليلة.
Tó bá di lóru òní, wà lọ.
إلى بئر زمزم.
Famdi fẹ́ẹ́sì lẹ́yìnlá.
إلى
Ila bi'iri Zamzam, Zemzem. Sẹ́ẹ̀ mọ̀ pé èdè àwọn kan ní Zemzem.
أكرمك الله.
Èdè àwọn ajára. Iburu nu, èdè Heburu, èdè ìlú àwọn ajára tí wọ́n fẹ́ lé Sáràtù ìyàwó anabi Ibrahima, èdèlú tí wọ́n nù ní. Ngbà ẹ mọ̀ pé Ismaila ní fẹsẹ̀ halẹ̀ tilẹ̀ gbóná nítọ́fà Safa àti Mọ́ríwá nù. Ọmọ tuntun tí wọ́n bí pẹ̀lú ibi, pẹ̀lú placenta, kò sómi ní gbogbo erigun mẹ́rẹ̀ ní Maka, kò sómi. Ismaila ní wọ́n fẹsẹ̀ halẹ̀ wẹ́ẹ́ bílẹ̀ bá jó ọmọ tuntun pẹ̀lú ẹ̀jẹ̀ tuntun, ìyá ń wó méjì ẹ̀ Ọlọ́run o, tọ́ba wa gbẹ́kun Ismaila pé wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́, yọ sáré ẹ̀ Ọlọ́run o, bó ni mo ti rómi ẹ̀rí Safa àti Mọ́ríwá. Tí ó bá tún gbọ́hùn ẹ̀ mọ́ pé kò sunkún mọ́, yóò tún máa wá rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo tó ṣe ń jọ́nà là ń ṣe ibi tó ti ṣe lónìí ní Safa àti Mọ́ríwá méje méje.
La ilaha illallah.
Lọ́wọ́ dọ̀rọ̀ yẹn yìí, ẹsẹ̀ tí Ismaila fi ń gbolẹ̀ ń jọ́nà wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́, omi sẹ́ ìṣẹ̀lẹ̀ rú ọbẹ̀ rẹ̀ wá wíwá tí ń wá pọ̀ gbù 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 ní wá lómi yẹn. Àánú Ọlọ́run wọ́n jẹ́ wọn nulẹ̀ tiwa Ọlọ́run.
Àmín.
Ẹ dákun, ẹ wọ́n sí mi, ẹ láàánú Ọlọ́run ò ní wọn nulẹ̀ tiwa.
Àánú Ọlọ́run ní wọ́n nulẹ̀ wa.
Gbùgbùgbù tómi ní wá ajára wa súnmọ́ ọ wọ́n ní yàbí zemzem, èdè wọn lọ sọ ìwọ ọ̀sẹ̀lẹ̀ rú yìí, zemzem máa wá díẹ̀ díẹ̀, ó kọ́ bá dá èdè bá dá lùbáríkà ọ̀lọ́mi bí zemzem kèéta wá fún kèsè kan ńlọ wa gálọ́nù yóò rò bí zemzem òun ni a máa bí wọn tí bọ́ọ̀ gbọ́ lọ́n gbọ́ tó o ṣe dáadáa sẹ́bì rẹ, omi bí zemzem ò lè ṣiṣẹ́ fún ọ. Ǹtẹ́ ẹ bá torí ẹ̀ mú mi bí zemzem ní máa ṣe ẹbí ni mo mú èmi àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ hóyàn kan.
Sallallahu alayhi wa sallam.
Arábìnrin máa wù zamzam lima shuribala.
Allah.
Máa wù zamzam lima shuribala. Lima shuribala. Ntẹ́ bá torí ẹ̀ mú ni. Arábìnrin gbèmí débẹ̀. Mo mú tán. Mo mú tán. Ìmọ̀ ni mo tọrọ.
Allah.
Ìmọ̀ lèmi ànábì tọrọ. Ẹ̀dàkùn táwa làáfà gbogbo ayé nísìn.
Sallallahu alayhi wa sallam.
Inú ìdílé tí wọ́n ti bí ànábì, wọn ò lè fìdí ìgò kọ́ alif. Wọn ò lè fìdí ìgò kọ́ alif, ìdílé tí wọ́n ti bí ànábì. Ní Kùránì fi pé والذي بعث في الأميين رسولا منهم يتلو عليه آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. Ẹ wúri Ọlọ́run. Inú kọ̀mọ́kọ̀ kọ̀mọ́kà ń bẹ̀rẹ̀ ànábì ti jáde. Kí ni tiẹ̀ pẹ̀lú báwọn àdílé ní òní láárí? Bàbá wọn Ọlọ́run àsìmẹ́nìkan jáde nínú wọn yóò sì máa kọ̀ǹtró gbogbo lọ́rin. Gbogbo àwọn afáàtà ń fọlá wọn bẹ̀rẹ̀ ọ̀hún, ṣé wọ́n lówó nù dílé wọn ni?
Allah.
Ẹ̀sọ́ lówó tí ń bẹnu lé àwọn alájà àgbà. Ẹ tọ́ka yìí tí ń bẹnu bàbá alágbàjì. Ìpè ha olówó nù. Ọmọ àdúgbò ní Sàràkí ń bẹ, kì í sọ ọmọ wọn. Bàbá kọ́ ló bí. Ẹ wá àwọn tá à ń wí olówó lọ́bẹ̀ tà wọn. Ọlọ́run júwe tó ṣe bá nẹ́bí lára àwọn àfa wa.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wọn ló wá ní Abubakar bá nẹ́bí ní àti Abubakar.
Alayhi wa sallam.
Ọlọ́run ṣàánú èmi náà ní síríìtì, ní kọ́mínítì, àfa lè pọ̀. Amẹ́ni orí mi tèmi ò sí o.
Ya Allah.
Èmi èsì ilé ọbẹ̀ nìkan, èmi wọlé nìkan kí. Mo lè lọ́jọ́ mẹ́jọ inú ilé tí n bá fẹ́ jáde tí n fẹ́ lọ bí kankan, inú ilé mi ni wọ́n wà. Ẹ̀ńgẹ́ngẹ́ra ẹ̀lẹ́ sáà alájì. Ẹ̀ lè rí wọn ní sàbíjẹ́ wà lọ́rọ̀ àwọn àfa wa Samsu Dini ní Alágbàdo. Èmi ó yan gangan ẹ̀ lérí mi ń bẹ̀. Ńlọrẹ kankan torí ìbàjẹ́ tó ti wà nù agbo àwọn àfa àtàyè òde òní ní ọ̀jẹ̀ ńlọrẹ kankan.
لو صاحب الإنسان جبريل لا بد للناس من قيل ومن قال.
Àwa ni law sahaba al-insanu Jibrila.
لو صاحب الإنسان جبريل لا بد للناس من قيل ومن قال.
Kàríkìlà bin-nasi. Àbí.
قد قيل في الله
Aqwalu munawwa'atun. تدري إذا رتل القرآن ترتيلا.
رتل
القرآن ترتيلا. Ẹ lọ́pọ̀ ẹ wí bẹ́ẹ̀.
تدري رتل القرآن ترتيلا.
Bọ́ọ̀ bá bẹ̀rẹ̀ lè ti lọ́rẹ̀ ìlè lọ́rẹ̀ láwọn sọ habari insanu Jibrila. Bẹ́ẹ̀ yẹn bá wò pé ó ayé ìtiẹ̀ wá lè tari kí n máa bá sọ̀rẹ́ o, ọwọ́ amú Jibrilu aleyhi salatu wa salam.
Salatu wa salam.
Ọwọ́ amúlọ́rẹ̀ pé màláíkà nu ẹ máa bá sọ̀rẹ́ kí làá fà wá wí.
لا بد للناس من قيل ومن قال.
Tàbí tàbí òsì àwọn èèyàn dàrin yín rú wọ́n ní lánàá ẹ ti ti Jìbìrìlù tán, èmi pàdé ẹ̀ ní àsúnkà mbẹ̀ ń ti ń sọ ń pa yín ni. Wọ́n tún lọ́dọ̀ tiẹ̀ náà wọ́n ní à ẹ̀ ń kó lọ́dọ̀ àbá Buhari táwọn èrè ọ̀rọ̀ yín lọ́ dálẹ̀. Oníkàrí kí láfiláyé aqwalun munawwa'atun.
قد قيل في الله أقوال منوعة.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀ tẹ̀rírí ìdá rútìlà al-Qur'anu tartila.
إذا رتل القرآن ترتيلا.
Ẹ jẹ́ máa lọ lé o. Lọ́jọ́ ń bọ̀ la dé náà, ń bọ̀ la dé jẹ́ ń gbọ́ bí tá a dé.
قد مات.
Tọ́ ẹ jẹ́ sáré yẹn jù bẹ́ẹ̀ yẹn, ọkùnrin yìí ti wá kú.
فقالوا له نحن نرجو أن تكون فلان من أهل الجنة.
Ah, àwọn àfa wa ni ẹ̀ ń tọ́ wá sọ̀rọ̀ ẹ̀ fún wa yìí, àwọn rò pé yọ wà ọmọ nọ́ọ̀mà àlùjánnà ni yọ wà.
فامضي في هذه الليلة إلى بئر زمزم.
Wá lọ bí omi bí zẹ̀mzẹ̀mì tó bá di lálẹ́ yìí.
فاتلا فيها ونادى.
Bọ́ ọ bá débẹ̀, wá pè é.
فإنه يجيبك.
Bọ́ ọ bá pè bẹ́ẹ̀, yọ̀dọ̀ Ọlọ́run.
ففعل ذلك.
Ọkùnrin yìí dé ndí lóru dé, ó gbéra ní ó níbi bírí zamizami.
فلم يجيبه.
Ó pè Kurasatu, kọ̀dáhùn.
فقالوا له كنا نظن من أهل الجنة.
Àwọn afáàtà, àwọn ọ̀jọ̀gbọ́n tó lọ sọ fún wọn ní àwa ń tààrò náà ni pé yọ wà ọmọ àlìjánà ni ó wà ní.
فامضي إلى اليمن.
Famdi ilal Yaman, wà lọ lu Yaman, ibẹ̀ ni ọ lọ.
ففيها بئر.
Tó bá dé lu Yaman, kànga kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
اسمه بروت.
Kànga tá a ní ọlọ tí ń bẹ nílẹ̀ ìlú Yaman yìí, ó kọ kànga náà wá ń jẹ́ Barihutu.
أكرمك الله. ففعل ذلك.
Bó o ti ṣe ń bi bírí zamzami lọ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó o pè é.
فلما هدى إليها.
Ọkùnrin yìí tún gbéra nítorí owó tó fi sí lọ́dọ̀ àgbákò lówó bá ẹlẹ́tí wá gbé wà láwọn alájà ti fẹ́ràn owó jù, wèrè ni ọ́, ọ́ padà já wèrè gbẹ̀yìn. Àwọn alájà fẹ́ràn owó, ìwọ ńkọ́? Ọwọ́ amárúwá fá èéfín sì ń yọ bí abẹ́ rẹ níbẹ̀ lóníwó gbé salẹ́sà sí. Ó torí bọ́ọ̀dà àjọ ọ̀ lásọ aṣọ òmúròde rẹ ò tó mẹ́ta torí owó àjọ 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 òrí ń tọ́da jẹ ẹ̀fọ́ ní gbojoojúmọ́ nítorí owó àjọ bẹ́síkẹ́
Òní wọ́n ń pè ní Starboy.
Yọ máa ta yọ àmúra kankan bẹ́síkẹ́ dà wọ́n lórí ìsì Ọlọ́run kó ṣàánú èèyàn tó wá jẹ́ nǹkan jíjẹ tó ṣe kéèyàn máa ròyìn pamọ́. Àwọn dókítà jẹ́ ni kéèyàn máa jẹ yìí.
Akramakallah.
Wàláhì, àwọn dókítà ni kéèyàn máa jẹ kọ̀ǹkọ̀. Ẹ lọ wádìí, àwọn dókítà ni ẹ máa jẹ. Ó rich gan, ó rich. Ẹ bá rí kọ̀ǹkọ̀ mi, ó tún ọwọ́ mi bá. Èmi sì fẹ́ràn ẹ̀rí ntẹ́mi láìkì lára ẹ̀ mọ́ bí ti ṣe ìfẹ́ mú bọ́ọ̀lù nù ọbẹ̀ ni. Àbọ̀ ọlọ́jẹ́.
Akramakallah.
Náà.
فلما هدى إليها.
Ọkùnrin tó ń ndé barihutu níbi kànga tí wọ́n ní ọ lọ.
Akramakallah. وناداها.
Ó pe ọkùnrin yìí.
ونادى يا كراسا.
Ndé bi kànga tilẹ̀ yamande ó ní ya Kuraza fa ajaba.
فأجابه.
Fa ajabahu. Ń pèdè Kuraza tó dáhùn ni pé náà.
فقال ويحك.
Ọkùnrin tó jẹ lówó ní ègbé rẹ.
أنت من أهل العلم والعبادة.
Ah, nígbà tó ń bẹ láyé orí mímọ́ inú wọn lọ wà, ẹlẹ́sìn Ọlọ́run inú wọn lọ wà, ìwọ Kùrásátù.
ما أنزلك هنا؟
Kí ló wá dé, ìbò ló wá parí sí i?
وكنت صاحب الخير.
Gbogbo ayé tó sì lò Kùrásátù rere ló fi ṣe.
فقال الخراسة.
Ẹbí rẹ dọwọ́ rẹ, ẹ máa gbọ́n tí wọ́n parí ọ̀rọ̀ yìí o. Kùrásà wa ń da lóhùn.
كنت في أهل البيت في خرساني.
Ó ní inú ẹbí, inú fámílì Àràsá nìní mi.
قطعت صلتي منهم.
Àmọ́ àwọn ẹbí mi ń bá wọn ṣe nígbà tí ń bẹ láyé, wọn ò gbádùn mi, wọn ò jèrè mi. Gbogbo bọ́lọ̀ ti kẹ́ mi tó ìdọ́dọ̀ wọn.
حتى مت.
Hátà mitu, mo ṣe bẹ́ẹ̀ títí mo fi kú láyé ni ìdọ́dọ̀ wọn.
فأخذني الله بذلك.
Ó ní tí mo ṣe nù ìwọ ọ̀rẹ́ mi lọ́lọ́run bá gbá mi mú.
وأنزل
Ọ̀sán ìyá ni, àṣùbà ìyá ni,
فأخذني الله.
àṣálẹ́ ìyá ni,
فأخذني الله.
ẹ̀rọ̀rù ọ̀gànjọ́ ìyá ni.
فأخذني الله.
Ẹ̀ ń jẹ́ mọ́ torí ẹbí Ẹ wo gbogbo bó ti gbádùn ayé, gbogbo tó ṣe láyé tó ń pè yẹn dáadáa ní èèyàn rí ní onímọ̀ ní ẹlẹ́sìn Ọlọ́run ni.
وأنزلني في هذه المنزلة.
Ó ní torí ẹ̀ náà lọ́lọ́run fi sọ mí sáyè tẹ́ tí bá mi yìí. Àwọn ẹbí ni ọmọ ìyá mi ti ń gbọ́ wá sí gbogbo Àjàmá Foundation, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí line, ẹ dákun, ọ̀dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn náà tá à ń wí. Ẹbí wa mà dọ́wọ́ wa, ẹ mà já máa kó wọn mọ́ra, ẹ mà já máa wá wọn kì. Ìyá tiwa tó jẹ́ lérí ẹbí tiwa, gbogbo bí ẹbí wa yẹ́nyẹ́ ni wọ́n máa mú wa lọ.
Allah.
Ilé aláfárá, ìyá wa ń bẹ ń bẹ. Nẹ́bàání, ìyá wa ń bẹ ń bẹ. Ilé magají, kí ni wọ́n ń pè bẹ̀ tó gbé mi lọ tí ìyá dì mọ́ mi, gbogbo yín náà bá mi lọ tá a wọlé tí ìyá ní kí n jókòó báyìí, jókòó báyìí. Ìsá eléyìí gbogbo bẹ́ẹ̀ ti ṣe rí búlọ́ọ̀kù kankan làákàyè tiẹ̀ ti lọ. Ìyá mẹ́rin gbó abẹ́kúndé kọ́ abóró wọlé ni. Ẹ jẹun àbí bẹ́ẹ̀ bá lẹ̀ òun ló gbé alájọ lọ ní wa. Ẹ̀ẹ́dẹ́gúndé kọ́ abágunu wọ̀lú ni abájáde.
فأخذني الله.
Ó ní torí ẹ̀ lọ́lọ́run fi sẹ́yìn bó ẹ̀ ń jàmá adúgbò lọ́wọ́ yín fún mọ́lídìí wa.
Allah.
Ẹ jẹ́ àtọ́jú ẹbí o, ẹ má dákun lásẹ̀ bí yín o, ẹ má yẹ̀yẹ́ ẹbí yín o. Bẹ́ẹ̀ bí yín ọba fẹ́ràn yín, ẹ má fẹ́ràn àwọn ànábì ló gbẹ o.
Sallallahu alayhi wa sallam.
Bọ́ọ̀ bá ń kí ẹ kanú ẹbí rẹ tí bá ń kọ́ lábùkù, má wo bẹ́ẹ̀, wọ́n máa fọkàn rẹ sọ pé bá ànábì ti ní kébi òṣèlú mi ṣe ẹ káàárọ̀ ò yàrá bá ìbáni ibu ni ọmọ ni ọmọ kì í má má dáhùn, má dáhùn, má bá tiẹ̀ lọ. Àwọn méjèèjì lájọ ní ládàá tá a gbà wájú Ọlọ́run. Ẹni tí ń ṣe rere àti ẹni tí ń ṣaburú àjọgbá ládàá ni ládàá lọ́wọ́ hẹ́fì jura wọn lọ. Ẹni ọ̀dá sí tọrọ ọ̀hún, ẹni tó sì kó mọ́sálásí lọ, gbogbo àwọn ìlànà níta gbà. Olúwa wa, gbogbo ẹ̀yin tẹ́ wá mọ́lídì, gbogbo àwa tá a ṣe, ẹ̀yin tá a fún lóye, ẹ̀yin tẹ́ wá, wọ́n sábà sàkálùkù yín lẹ́sàn-án lóore.
Àmín.
Tọdún tí ń bọ̀, Ọlọ́run ó jò tún lánàá ní jù yín lọ.
Àmín.
Insha Allah.
Àmín.
Ìjìrá náà ó tún ṣojú wa.
Àmín.
Gbogbo ẹni àtúnṣe yíyá yìí, àtúnṣe ìjìrá níta yìí.
Bẹ́ẹ̀ni.
Àtún ta tẹ́ǹtì gbogbo ọdún la máa ṣe.
Insha Allah.
Ta ta tẹ́ǹtì jalaga láàrin ara wa.
Àti ń kí ìdí already.
Àti ń kí yídì yìí ti dùn à, yídì ti bẹ̀rẹ̀ bá a sì máa ṣe díẹ̀ díẹ̀ nù. Èmi ti ń kí yídì.
Insha Allah.
Mo kí ti Ramadan, mo kí ti léyà lẹ́yìn. Ẹ bá rí gbogbo àwọn èèyàn ní gbogbo ẹnu ọ̀nà àwọn ìyá akínní wọn jẹ́ wọn ráyè bóde, wọ́n tẹ́ni sí gbogbo ẹ̀ ní. So a ti mọ̀ pé àwọn foundation ni gbogbo owó jòkó lọ gbà bẹ́ẹ̀. Olúwa wa, àfúráwálé ọlọ́wọ́ ṣàánú wa o.
Allah. Àmín.